A mà kú dédé àkókò yìí. Gbogbo bẹ́ẹ̀ tí ń wò wá, tẹ̀ tí ń gbọ́ wa, ayé yín ò ní dòbu. Èèmọ̀ rèé, èèmọ̀ sì ní yálé gbogbo wa. Ọmọ ìyàwó ó fọ́gi mọ́ ìyáálé ìyá rẹ̀, ọba fọ ọmọ lórí gbàù. Kí ló ṣẹlẹ̀? Ó mà lágbára o. Kọ́lọ́wọ́n máa sọ wa ni. Ẹ jẹ́ á máa kìlọ̀ fáwọn ọmọ wa obìnrin. Ó dìlú UK, níbi tí a ti rí ọ̀dọ́mọkùnrin kan, níbi tí wọ́n ti dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 6 fún ọ̀dọ́mọkùnrin kan, ọmọ Nàìjíríà. Kí ló ṣe? Ẹ gbọ́, ó lágbára o. Ìgbẹ́jọ́ Ramoni ó ti forí mọ́yìn o, ó ti forí lóṣù ká o. Ìgbẹ́jọ́ Ramoni ó ti forí lé oṣù ká báyìí. Wọ́n dájọ́ ọ̀hún gbẹ̀wù lánàá àná. Wọ́n dá, wọ́n ní kí wọ́n lọ yẹgi fún Ramoni títí. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́. Ẹ kú déédéé àkókò ilé ẹ̀kan sí. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí o. Orúkọ mi ni Sa Olúfúnṣọ́ Adéjàre Adéròjú, bàbá tí ń jẹ́ Ògúndìran. Mo kí yín, ẹ bá wa ṣíà ẹ̀. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń ṣíà rẹ̀ yìí, níwọ̀nba àgbà tó lódùmarè sì ń bẹ lórí ìtẹ́ rẹ̀, ayé yín ò ní rí bákan náà mọ́. Ṣíà ẹ̀, kó love ẹ̀, kó like ẹ̀, ayé rẹ̀ yí padà. Mo pàṣẹ ẹ̀rọ sínú ayé rẹ̀ ni, ayé rẹ̀ yí padà, kò ní rí bákan náà mọ́. Àdàbí tí ó bá sí Olódùmarè mọ́. Wọ́n ṣíà rẹ̀ o, kó love ẹ̀, kó like ẹ̀. Èèmọ̀ lukutu pẹ́pẹ́ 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 ó ṣẹlẹ̀, ó di wọ̀ nílùú Adamawa. Níbẹ̀ ni wọ́n ti kọ́kọ́ mú kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ yìí wá. Èèmọ̀ ni. Ṣé bí ìjà kan ló wáyé láàrin orogún méjì, Rhoda òun nìyálé, nígbà tí Victoria tóun jẹ́ ìyàwó. Ọkọ̀ kan náà ló fẹ́ àwọn méjèèjì yìí. Wọ́n bá fìjà pẹ́ ta. Ìjà yìí wáyé, ó tó bẹ́ẹ̀ gẹ́ tí gbẹ̀gẹ́dẹ́ gbiná, alárè jàgbá lórí ìjà táwọn yìí, ibi tí ọmọ ìyàwó tóun ti wò sùsù báyìí pé àá, kí ló dé? Inú burúkú ògùn òsì, ẹ máa yẹra fún inú burúkú. Ọlọ́run ò ní jẹ́ kéṣù ọ̀tọ̀ wa gbaṣẹ́ṣe. Lọ́mọ yìí o, ọmọ ìyàwó ló bá lọ yọ igi àfi gbẹ́wù kínú lórí ìyáálé ìyá rẹ̀, ọba lagimọ lórí gbẹ́wù. Eré ni àwọ̀dà ní ìyáálé bá dákú, ní wọ́n bá gbé ó di ilé ìwòsàn kan. Ọlágbára o, ìkúnlẹ̀ abiyamọ. Ilé ìwòsàn tó ń gbé lọ, tó ń gbé Rhoda lọ, ó ń gba ìtọ́jú lọ́wọ́ ni Elérúsúgì. Ó mà ṣe o, ibẹ̀ lẹ́mìí ti gbà á. Ọlọ́run máa ṣàánú wa o, ibẹ̀ lẹ́mìí ti gbà á rèé. Ọwọ́ ẹ wá rí abẹ́ rí orogún méjì, wọ́n fẹ́ yàwó lé ọ, wọ́n fi ẹlẹ́yà lé sótójà ni sótóhun dá máa jà sí, kò tó jà. Ẹ̀yin yẹn wa, kò tó jà. Inú ayé la ti bá bó ṣe wà nìyẹn. Ẹjọ́ fìyàwó méjì, ẹjọ́ fìyàwó mẹ́ta, ẹjọ́ fìyàwó mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ni ẹjẹ́ máa lò, ìfẹ́ òun ni ẹjẹ́ máa lò, òun ni ó sẹ́nìsì. Ìgbà tí ìyáálé kú, ọmọ ìyàwó ló lagi mọ́ orí ìyáálé ìyá rẹ̀. Ìyáálé kú o, ó kú fínfín o ní Adámáwá. Ọ̀rọ̀ bá di wọ̀ níléeṣẹ́ ọlọ́pàá.
Gẹ́gẹ́ bí alukoro àwọn ọlọ́pàá ní Adamawa State, SP Suleiman Ngoroje, bó ṣe ṣàlàyé fún wa, bó ṣe sọ ọ́, níjọba àbílẹ̀ Madagali, ibẹ̀ ni ìṣòro yìí ti wáyé. Kọ́lọ̀ wọn ṣàánú wa ni. Ìyálé ti kú, kọ́lọ̀ wọn foríjì, kọ́lọ̀ bá ara àwọn ẹbí ẹ̀ lójú. Òun rèé o, wọ́n fẹ́ yàwó lé ẹ, sótó jà ní, sótó ìjà ní, sótó jà ní. Gbogbo nǹkan wọ̀nyí, ẹ jẹ́ lọ stop ẹ̀, ẹ jẹ́ àdìrẹ̀dọ̀. Ìwọ̀n ọmọ tó bá lè bí ni o, tó bá lè tọ́ ni o bí o. Ìwọ̀nba ọmọ tó bá lè tọ́ iná ni kò bí. Wọ́n fẹ́ yàwó lé ẹ, kò tó jà. Wọ́n fẹ́ léyàwó, wọ́n fẹ́ léyàlé, kò tó jà. Ẹ jẹ́ àlòfẹ́ fúnra wa. Àwọn ọmọ wa ò ní síléyà o, àwọn ọmọ wa ò ní síléyà o, àní ṣẹ̀ṣẹ̀ rìn, èso ní yá wa lò lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á máa ronú, gbogbo ẹ̀yin ìyàwó ilé. Akàfẹ́ sọdọ́ olórogún lẹ́nu ni. Ẹ jẹ́ á máa ronú o, ẹ jẹ́ á máa ronú o. Àwọn èèyàn náà làwà ń bẹ o. Gbogbo ẹni tó bá ní àbùdá ẹranko, tó jẹ́ pé àbùdá ẹranko bá ní, yóò hùwà ìkà. Ọlọ́mọdé ọmọ owó síléyà. Ẹ bá wa sí ẹ, ẹ bá wa love, ẹ bá wa like ẹ, kó délé kó dóko. Ó tún ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ gbáà. Níbo ni? Ní UK. Ẹ jẹ́ ń gbé yín dé UK. Ọmọ Nàìjíríà ìṣe ilé ní gbẹ́lòmíì délùú òkèèrè. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ìṣe ilé ó máa ń gbẹ́lòmíì dé ta ni. Ọmọ Nàìjíríà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Elvin ìlọ́ba ní UK, ọba lọ́ba invite ọ̀rẹ́bìnrin rẹ̀, ọmọ ọdún 16 ìlú invite wálé. Ó ìṣe lálejò, ó tọ́jú ẹ̀, níbi ó ti drug ẹ̀ rèé o. Ló bá kó báṣù fún kóbà kóbà kóbà. Elvin ọmọ Nàìjíríà, ó kó báṣù fún ọmọ ọdún 16 ní UK. Ńgbà ọmọ yìí dìde, ọmọ bá lọ report lágọ̀ọ́ àwọn ọlọ́pàá. Wọ́n bá mú yìí dé ilé ìwòsàn kan ní UK. Ibẹ̀ wọ́n ṣe findings, wọ́n ti detect pé lótìtọ́ àti lódodo, wọ́n ti Elvin bá ọmọ yìí sùn. Wọ́n bá lọ arrest ní Elvin o, tó jẹ́ ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ bá di bọ́ọ̀lù yàgò. Ṣé kọ́lọ́ wọn ṣàánú wa ni. Adẹ́gùn ta yìí ò sáà dáa lára àwọn ẹnìkan, àbí adẹ́gùn yẹn ń gbòòrò kọjá. Ilé ẹjọ́ dá ẹjọ́, ilé ẹjọ́ dá ẹjọ́ fún Elvin ọmọ Nàìjíríà tó lọ kó báṣù fún ọmọ ọdún 16 ní UK. Wọ́n ní kó lọ gbatẹ́gùn pàà, wọ́n ní kó sáré lọ ọgbà ẹ̀wọ̀n pàà, kó lọ gbatẹ́gùn ọdún 6. Ó yá, wọ́n ní kó lọ gbatẹ́gùn mbẹ̀, kó sẹ́rí wálé. Ẹ̀rí abẹ́rí ó ní kálukú, ẹjẹ́ aṣọra, ẹjẹ́ aṣọra wa. Mabadẹ wíńsì a ní iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù báwo? Jẹ́jẹ́ lèṣù jókòó. Ha, èso ní yá wa lo, èso ní yá wa lo. Oníkálukú wa, ẹjẹ́ aṣọgbà agbẹjẹmọwọ́. Ẹ kò á tán bí ẹ bẹ́nìyàn ò mú, Ọlọ́run ó mú. Obìnrin tó ti ilé àlè dé tó gbọ́kọ rẹ̀ létí, gbogbo ẹni bá ń hùwà bàjẹ́, gbọ́pẹ́ títí ilé ó mú, Olódùmarè ó gbà mú. Ó dìlú Ìlọrin níbi ìgbẹ́jọ́ Abdulrahman tí wọ́n ti ń ṣe bọ̀, táwọn bó ṣe ń lọ ilé ẹjọ́ tó gàgàrà nílùú Ìlọrin High Court lánàá òde yìí. Gbẹ̀gẹ́dẹ́ gbiná, ó gbiná o, gbẹ̀gẹ́dẹ́ ó gbiná alárìjàgbá.
Ó di pàwù. Tàkúté ilé ẹjọ́ gbé Abdulrahman hanu, ó gbé hanu yányán. Àná ni wọ́n dájọ́ fún, wọ́n dájọ́ fún. Ẹjọ́ wo wọ́n dá? Ẹ bá wa share ẹ, ẹ bá wa love, ẹ bá wa like ẹ. Adùnfẹ́ TV on YouTube, Adùnfẹ́ TV on YouTube, ẹ bá wa like ẹ. Wọ́n ní kí wọ́n lọ yẹgi fún títí tí ẹ̀mí ò fi bọ́ lẹ́nu rẹ̀. Mo kí adájọ́ wa, ìyá wa Àjàyí Janet, ẹ ṣé púpọ̀ fún ìdájọ́ òdodo tó ṣẹlẹ̀ lórí Abdulrahman. Ṣé ẹ rántí Abdulrahman alápatà èèyàn tó kun Afusat, tó kun tó písìsì ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́? Ah, mà ṣe o, mà ṣe o, ọmọ èèyàn ẹ̀ tí a ní human feelings mọ́ ni èyí ti rí, èyí ti ṣe. Ẹ ṣàpàtà ewúrẹ́, ẹ ṣàpàtà àgùntàn, ẹ ṣàpàtà ewújù, ẹ ṣàpàtà ògúnfe, ẹ ṣàpàtà màálù, ọwọ́ ajá pàtà ọmọ ẹ̀dá èèyàn. Nítorí Ọlọ́run, ẹ jẹ́ àrònú o. Oníkálukú ẹ tó ọmọ rẹ kó lè fún ẹ nísinmi. Ó ti gbàdájọ́, wọ́n ní kó lọ yẹgi fún títí ẹ̀mí ò fi bọ́ lẹ́nu ẹ̀. Wọ́n wá ní gbogbo àwọn tí ó kù tó yọ mọ́ Abdulrahman, wọ́n ní kó máa lọ ní làáfíà. Àwọn náà ti kẹ́kọ̀ọ́ báyìí, mo rò pé wọ́n ṣògbà agbẹ́jẹ́ mọ́wọ́. Mo kí bàbá wa ọba àlú Ìlọrin, emir àlú Ìlọrin, mo kí i dáadáa. Àwa náà dúpẹ́ lọ́wọ́ yín fún ìdájọ́ òdodo tó wáyé nílùú Ìlọrin lórí Abdulrahman Alápàtà. Mo kí i dáadáa, kábíyèsí àbálà ṣe kí yín báyìí, emir. Mo kí emir wa nílùú Ìlọrin dáadáa. Mo sì kí gómìnà wa ní Kwara State, mo kí i dáadáa, ẹ̀ ní jábọ́. Mo kí àwọn ògo Ìlọrin nílùú Ìlọrin, ẹ ṣé adúpẹ́. Mo kí àwọn ajẹjàgbara tí wọ́n dìde mọ́ ìgbẹ́jọ́ yìí nílùú Ìlọrin, mo kí i dáadáa. Ẹ kú iṣẹ́ o, a kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, èso níjẹgbó alérè o. Lágbára Ọlọ́run, nǹkan oníṣẹ́ nìkọ̀ọ̀kan wa, alámọ̀rí wa ò ní bàjẹ́. Ẹ bá wa share ẹ, ẹ bá wa love ẹ, ẹ bá wa like ẹ. Adùnfẹ́ TV on YouTube, ẹ bá wa like ẹ dáadáa. Ọ̀tọ̀ lẹ́nu ni o, ó kù níkùn. Á tún pàdé lágbára Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn, olè ara, olè ẹ̀mí kò ní ja gbogbo wa láṣẹ Ọlọ́run. Ire o,